Ìgbéyàwó ọdún 12 tú ká làkúrẹ́. Kóòtù kọ́kọ́kọ́kọ́ kan tó fìkàlẹ̀ sí agbègbè Òkè-Ẹ̀dà ní ìlú Àkúrẹ́ ti tú ìgbéyàwó ọdún 12 tó wà láàrin tọkọ-tìyàwó kan ká lórí ẹ̀sùn lílù lálùbami. Olùpẹ̀jọ́ abilékọ Moradeke Babalọ́lá ló mú ẹjọ́ ọkọ rẹ̀ Tèmítọ́pẹ́ Babalọ́lá lọ sí kóòtù ọ̀hún láti lọ́ọ́ bẹ̀bẹ̀ fún títú ìgbéyàwó ọdún 12 tó wà láàrin wọn ká. Aláròye tuntun gbọ́ pé lára ẹ̀sùn tí olùpẹ̀jọ́ yìí fi kan ọkọ rẹ̀ lásìkò tó ń rojọ́ ní kóòtù ni pé ọkùnrin yìí máa ń lu òun ní gbogbo ìgbà. Abilékọ yìí ní ọ̀pọ̀lọpọ̀ àpá tó wà lára òun lọ́wọ́lọ́wọ́ kò ṣẹ̀yìn iṣẹ́ ọwọ́ ọkọ òun náà, àti pé èyí gan-an ló fà á tí ìfẹ́ rẹ̀ fi yọ lọ́kàn òun pátápátá. Ó ní ọdún yìí ní ìgbéyàwó àwọn pé ọdún 12 nítorí inú oṣù kejìlá ọdún 2013 làwọn fẹ́ ara wọn. Obìnrin yìí ní àwọn kò ṣe ìgbéyàwó olórùka lóòótọ́, àmọ́ gbogbo ohun tó yẹ kí àwọn ṣe ní ìlànà ìgbéyàwó ìbílẹ̀ làwọn ṣe láì ku ẹyọ kan. Ó ní nígbà tí lílù yìí pọ̀ jù tó sì fẹ́ẹ́ la ẹ̀mí òun lọ lòun kó jáde kúrò nínú ilé rẹ̀ lóṣù kẹfà ọdún 2025. Gbogbo fọ́tò tí wọ́n yà lọ́jọ́ ìgbéyàwó wọn àtàwọn tó yà nígbàkúùgbà tí ọkọ rẹ̀ bá ti lù ú ló kó wá sí ilé-ẹjọ́ láti wáá fi gbé ẹ̀sùn rẹ̀ lẹ́sẹ̀. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, ààrẹ kóòtù ọ̀hún, Alàgbà A.S. Ọbádẹ́mi, ní kíkọ̀ tí Ọ̀gbẹ́ni Babalọ́lá tó jẹ́ olùjẹ́jọ́ kọ̀ tí kò yọjú sí ilé-ẹjọ́ ti fìdí rẹ̀ múlẹ̀ pé ìfẹ́ ti tán láàrin tọkọ-taya náà. Adájọ́ yìí ní kíkọ̀ tí tọkọ-tìyàwó yìí kọ̀ láti jọ máa gbé pọ̀ láti nǹkan bíi ọdún kan sẹ́yìn nítorí ọmọ tí kò sí láàrin wọn ti fi hàn pé ìgbéyàwó wọn ti forí ṣánpọ́n kí wọ́n tóó kó ara wọn wá sí kóòtù. Lẹ́yìn èyí ló tú ìbáṣepọ̀ wọn ká tó sì ní kí olúkúlùkù wọn máa bá tirẹ̀ lọ.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.